Tóbi tẹ́gbọ́ lálẹ́ yìí, òun àtọkọ ẹ̀ jọ jìyà títí títí o. Wọ́n sì lọ sí Amẹ́ríkà, wọ́n jìyà títí lamẹ́ríkà. Ọdún 6 ni wọ́n fi jìyà kọ́kọ àtìyàwó tó ríwèé ìgbélùú gbà. Ìwé wa tẹ̀ wọ́n lọ́wọ́ tán, wọ́n wá dọmọ onílùú. Wọ́n gba páálí, wọ́n gba gbogbo ẹ̀, wọ́n ṣiṣẹ́ tó dáa. Nígbà náà lọ́kọ wá rí i pé ìyàwó òun ò fáìn tó. Ìyàwó tí wọ́n jọ ń gbé láti bí ọdún 13 wá rí i pé ah, ó lóun fẹ́ ṣe birthday, òun sì fẹ́ kíyàwó òun ó ṣe surprise gift fóun. Ìyàwó ẹ̀ ní kíni ń fẹ́ kóun ọmọ dáwó rẹ̀ jọ́lẹ̀. Ó ní kíyàwó ọmọ dáwó lóun lòun ọ̀sánwó ẹ̀. Kí ló ní òun fẹ́ o? Ó lóun fẹ́ kíyàwó òun ọ lọ rèé tún ara rẹ̀ ṣe. Kó ṣe ojú kí mú rẹ̀ pọ́ǹtì bí èbó, kí wọ́n bá bóra bí bóra tí wọ́n máa tẹ abẹ́rẹ́ sí wọn nínú ẹ̀jẹ̀ yẹn, tí ó dàbí èbó gan-an, tí wọ́n tó bá jáde kúrò nínú masínì èbó lẹ́ẹ̀pẹ́. Ó lóun fẹ́ báwọn. Ó sàdàbí $12,000 ní equivalent owó tó san sí Turkey. Wọ́n ṣe ojú ìyàwó ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ dúró rekete, wọ́n ṣe tibítibí, wọ́n ṣe tọwọ́ iwájú oúnjẹ ọmọ, wọ́n tún ṣe tẹ̀yìn náà. Tí wọ́n bá jọ ń lọ nù mọ́tò, ẹ̀ẹ̀mejì ní mọ́tò ti kọlù wọ́n rí níbi wọ́n ti ń lọ, tí mọ́tò kọlù mọ́tò wọn níbi wọ́n ti ń wò ìyàwó ẹ̀. Ìyàwó yẹn wá fáìn táṣejù wọ̀ ọmọ kó ń fọwọ́ ara àwọn fa wàhálà fúnra wọn. Lọ́ba di ẹni tóun àti ẹ̀ tí wọn ò wojú ara wọn rí, tí wọn jàre. Lọ́ba di kíyàwó ọmọ fẹjọ́ sùn, bàbá alágbájá ń threaten mi o, ó lóun fẹ́ fẹ́ mi, ó ní mọ́ sọ fún ọ kódà kí n lè bá a gba lọ́rùn ọwọ́ mú. Mo ní kó ṣe $1,000 s'account mi, ò ní ó ti ṣe o. Níjà ọba dé láàrin òun àtòǹtọ̀ ńgbọ̀ ya ẹni tí wọ́n ṣe wàhálà títí tí wọ́n lápá tẹ́ǹsàn tẹ́lẹ̀, ọkọ bá da lápá tẹ́ǹsàn. Tí wọ́n bá lọ patí, tíyàwó bá lòun fẹ́ tọ̀, yọ tẹ̀lé lọ lé ìtọ̀, yọ wà dó, yọ mọ̀ wò lọ́ọ̀kan. Ẹ jáde mọ́mí, ẹ jáde, àbí kí lẹ tún ṣe ń bẹ̀? Ìyẹn ó pè ní ìsìn náà ló ń wọ bẹ̀. Àṣé èèyàn wá wà ń bẹ̀ ni lẹ fi wà nù bẹ̀ yẹn. Ẹ̀wọ̀ ya ló di pé fúnpá rẹ̀ ń ga díẹ̀ díẹ̀. Ní wọ́n sọ fún lọ síbítù pé máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun pa ń ga díẹ̀ díẹ̀ o. Bàbá pé ìyàwó ẹ̀ tá a ṣe rèé o, fífà yìí tí wàá fẹ́ pọ̀ ju o. Iyekíye tí ọba náà ń ńgbà tíyàwó òrójú rẹ̀ ńlẹ̀ mọ́. Tó o bá fẹ́ káwọn ọmọ ìjà, iyekíye tí ọba náà òun fẹ́ kọ́ ọ padà sí Tọ́kì o. Gbogbo tí wọ́n kó sí ọdún gbàyà, gbogbo tí wọ́n ṣe sí ọ̀ǹdìhùn, ọ̀ lọ yọ kó o ti fáìn jù, o ti fáìn jù. Kí wọ́n sì fún ọ ní kírìmù tó ọmọ lò tí ó fẹ́ dá ọ padà sí bó ti wà tẹ́lẹ̀. Kábíyèsí Olódùmarè, ọkùnrin ọkùnrin, ẹ̀yin obìnrin náà sì ní gbogbo tọ́lọ̀ ń ṣe fún yín òye tẹ́ yín lọ́rùn. Ọlọ́run ṣe ìkànnà fún yín látọ̀run gbẹ̀ délé ayé, ẹ̀ ń lẹ ìkànnà. Ńgbà Ọlọ́run ṣe irun tó dáa fún yín látọ̀run ńgbẹ̀ délé ayé, ẹ̀ tún wọ wíìgì. Ọlọ́run ti fún yín lóúnjẹ ọmọ, ó ti fún yín nídìí o, kò tó yín, ẹ̀ tún lọ rèé pé wọ́n bá yín fọ̀n dín, wọ́n bá yín fa oúnjẹ ọmọ. Kásámọ́ bòpò lọ lé olóró níbi tó ti nídìí ìyàwó òun tóbi jù pé òun fẹ́ wọ́n bòun reduce ẹ̀. Rí reduce níyàwó bá lọ Tọ́kì ẹlẹ́ẹ̀kejì. Ìyẹn bá ṣe o, wọ́n yọ díẹ̀ kó lára oúnjẹ ọmọ, ó wà bó ti wà tẹ́lẹ̀. Wọ́n ṣe tìdí. Àṣé lásìkò tí obìnrin yìí padà lọ sí Tọ́kì, kò yẹ kí nǹkan bí abẹ ó lè kàn án láàmọ́. Ó ti ní àìsàn ìtọ̀ ṣúgà, àwọn sì ní wọ́n fẹ́ gbowó wọn, another $12,000. Ẹ mọye $12,000 ń jẹ́ kọ́lọ̀ mọ́jà jẹ̀yà mọ́pọ̀nmọ́pọ́n méjì. Lédè kúkúrú, wọ́n bá yọ díẹ̀ kúrò nínú ọ̀rá àdìẹ. Ẹ ọ wá di kíyàwó balance padà. Lọ́ba di pé ìyàwó bá dẹ̀ntì ń kẹtàn rìn o, ó jókòó kò lè jókòó mọ́. Tí ó bá jókòó lórí àga tí fi ń ṣiṣẹ́ níbi iṣẹ́, ó gbọ́dọ̀ mú pílò bíi méjì lọ tí ó fi rọ àga hàn. Ńgbọ̀ ya ìkòkò gbomi gbẹ̀yìn mọ́. Ibi ó bá jókòó sí àti kẹ́ni tó fi jókòó pẹ̀lú gbogbo bí ṣe ń páàkì ara ẹ̀ kó tó kù ńlé, yóò ti tutù jìngbìnì. Ìyàwó bá gbàyè ń bi iṣẹ́, ọ̀dẹ̀ni tí ń dúró sílé. Ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, wọ́n sanwó ẹ̀, ọ̀sẹ̀ kẹta wọ́n sanwó ẹ̀. Ńgbà ọ̀dọ̀ ọ̀sẹ̀ kẹrin, èèbó fi bísínẹ́sì báyàn ṣeré, wọ́n fún un wèé gbélé ẹ̀, wọ́n bùn lówó ọ̀sẹ̀ 2. Lọ́ba wà ńlé, ọkọ ni ọba gbé tọ̀, ọkọ ni ọba gbé ni ó gbé lọ wẹ̀, ọkọ ni ọba de báńdéèjì mọ́. Nígbà tí ọ̀wọ̀ mọ́, wọ́n ní wọ́n gbé padà wá ní Turkey, wípé tí ẹ bá gbé padà wá o, another $12,000. Gbogbo owó iṣẹ́ tó ṣe pátá tó yẹ kí wọ́n fi ṣe dáadáa ní Nàìjíríà, ìdajì owó rẹ̀, gbogbo iṣẹ́ tó ṣe láyé. Kíyàwó tó mọ̀kú, ìlú Turkey lówó run sí o. Torí ńgbà àwọn ìgbéyàwó padà síbẹ̀, abala àdí kan ti fẹ́ máa jẹrà. Odidi oṣù kan sì níyàwó ló ń Turkey. Téèyàn báyìí lódidi oṣù kan lọ́sibítù wọn ń bẹ̀, ọba lọ ṣèdí ó pẹ́ tán níjọ́ 5 àbíjọ́ 3. Téèyàn bá wá lódidi oṣù kan lọ Ọsibítù wọn pé owó ti sọnù. Bọ́lọ́n bá ṣe dá àyàn lèèyàn máa gbà. Ẹ̀mí mo Ọlọ́run ṣe dá mi bí mo ṣe ga ẹ̀ kí n wá pé torí pé sínà kúrú, àwọn obìnrin ń dùn ó, èmi náà fẹ́ kúrú, ṣé òun ó gèrà mi lẹ́sẹ̀ ni? Bọ́lọ́n bá ṣe dá àyàn lèèyàn máa gbà.